ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله، الحمد لله الذي قسم الميراث بنفسه وهو أعدل من قسم. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó ṣe wípé òun náà ló pín ogún láì tí kò fi ọwọ́ ẹ̀dá rẹ̀ kan sí. Òun náà lọ́ba tó sì ṣe wípé ó mọ nǹkan pín jù. Mímọ́ fún Ọlọ́run ọba náà, kò sí ọba kan tó fi ń ga tó ọba tó ṣe ń pé allamal insan ma lam ya'lam, ó kọ́ mẹ̀ẹ́dẹ́ ènìyàn ní nǹkan tó mẹ̀ẹ́dẹ́ ènìyàn mọ̀ rí tẹ́lẹ̀. Wa ashhadu an la ilaha illallahu wahdahu la sharika lah. Mo jẹ́rìí pé kò sí ọba kan tí a máa ń jọ́sìn fún nítòdodo àfi Allahu subhanahu wa ta'ala. Wa ashhadu anna sayyidana Muhammadan abduhu wa rasuluhu. Mo sì wá jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ẹrú Ọlọ́run ọba ní, ìránṣẹ́ rẹ̀ sì ní pẹ̀lú. Ẹni tó ṣe ń pé huwa asdaqul bariyati lisana, ẹni tó dá láhán jù nínú gbogbo ẹ̀dá tí ọba adẹ́dá ni, tó sì ó sì mọ òdodo, tó sì ń sọ òdodo. Ẹni tí Ọlọ́run ọba fi ipò tó ga tó fi kẹ́ tó fi jìn, ìkẹ́ àtọlọ Ọlọ́run, Ọlọ́run kó mú bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, àwa sérí ètò lónìí láti lè bára wa sọ̀rọ̀ nípa ìṣọ́ra níbi àbòsí ṣíṣe nínú tí òkú bá fi sílẹ̀ tá a bá fẹ́ pín, àwọn ìwà tí ò jọra wọn tá a bá nú àwùjọ àwa mùsùlùmí tí ò sì gbọdọ̀ rí bẹ́ẹ̀. Eré rẹ̀ ní àbára sọ̀rọ̀ sí lónìí. Síwájú ká tó lọ, akí àwọn bàbá wa tó ṣe wípé àwọn ni agbátẹrù ètò yìí, àwọn bàbá wa Abdulrazak àtàwọn àbúrò wọn, kí Ọlọ́run ọba kó bá san wọ́n lẹ́san rẹ̀. Àsìkò náà àfi kí àwọn dókítà wa tó ṣe ń gbé, àwọn ni wọ́n ń darí wa. Ọlọ́run ọba ò ní ba ẹ́ńjìnì làákàyè tí wọn náà jẹ́. Gbogbo àwa táwa ń ṣiṣẹ́ nílé iṣẹ́ náà, ọba adẹ́dà yóò kan ìyá àránṣe mọ́ wa. Ọlá ìpè méjì Ọlọ́run èyí tí tẹ̀lánú alámọ̀rí wa kò ní bàjẹ́. Ẹ̀yin mọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, ọlọ́kan ọ̀jọ̀kan nínú àwọn àlámọ̀rí náà ni àwọn imam wọ́n ń ṣàlàyé fúnra wa láti àìmọye ọdún. Ọlọ́kan ọ̀jọ̀kan nínú àwọn àlámọ̀rí náà ni wọ́n ń yèǹté fún wa láti àìmọye ọdún. Ọlọ́run kó kàwá kún alladhina yastami'una al-qawl fayattabi'una ahsana. Ọlọ́run kó ṣe wá sáàrin àwọn tó ṣe wípé wọ́n máa ń tẹ́tí inú àti tòde, wọ́n fi gbọ́ Ọlọ́run ọba.
Tí etí wọn bá gbéyàwó ọ̀rọ̀ bù ṣe, èyí tó dá ń bẹ̀ tó wúlò ń bẹ̀ náà ni wọ́n máa ń mú ní wọ́n sì máa ń lò. Kọ́lọ́n kò ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run mọ̀ ṣe wá lẹ́ni tó ṣe ń gbé ọ̀rọ̀ Ọlọ́run àti tànábì rẹ̀ yóò máa gba ọ̀tún wọlé, yóò máa gba òsì jáde. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, èyí tá a múra fúnra lónìí, òun náà ni àtàdírù mina dhulmi fi tawzi' il-mirath aw fi taqsim il-mirath. Ìṣọ́ra àti ìpera wa sákìyèsí níbi ń pé ìdíkà mọ́ jìnnà sí àbòsí ṣíṣe tó gbalẹ̀, ẹ̀rí tó gbalẹ̀ níbi ń pé kí ni a bá fẹ́ pín ogún. A bá wò ó, a rí wípé Islam ni ẹ̀sìn tó fi ń pé jù, ẹ̀sìn tó sì tóbi ni. Ẹ̀rí, nítorí pé kí ni Islam mójútó gbogbo nǹkan yányányán láì fìkan sílẹ̀. Inú ń pé Islam mójútó gbogbo nǹkan náà ni Islam fi mú báwo ni a ṣe ń pín ogún gbà, ó ṣe ní nǹkan tó ṣe ń gbé ó tóbi púpọ̀. Ọba dẹ́dà títóbi fún, ó ní ká kírun, ó ní ká gbàwẹ̀, ó ní ká yọ zàká. Ṣùgbọ́n àlàyé tí ọba náà ṣe nú àwọn nǹkan wọ̀nyí mọ́ ṣe gbòǹgbò tó, kò ní ìfọ́síwẹ́wẹ́ tó ihun tí a mọ̀ sí ogún, ká fi lè mọ rírì ogún, ká fi lè mọ̀ wípé kì í ṣe ohun tí èèyàn máa ń fi àbòsí bọ̀. Ẹ̀rí, ọba adẹ́dà tìka lára rẹ̀, òun náà gangan náà ló pín ogún tí kò fi àyè gba ẹ̀dá kankan ń gbé kó dá sí. Tawallallahu subhanahu wa ta'ala taqsim tarikati wa tafsiliha. Òun náà gangan ló pín, ló ṣàlàyé ẹ̀. Walam yatruk dhalika li ahdi minal bashar. Kò fi àyè lẹ̀ fún kanú àwọn ẹ̀dá ń gbé ẹ bá mi dá sí. Ọba náà tó ihun táwọn ọmọkùnrin ó gbà, ọba ṣàlàyé ẹ̀. Èyí táwọn ọmọbìnrin ó gbà, ọba ṣàlàyé ẹ̀. Èyí tọkọ ó gbà, ọba ti ṣàlàyé ẹ̀. Èyí tí ìyàwó ó gbà, ọba ti ṣàlàyé ẹ̀. Ọkọ náà bímọ, òbí á ṣe pín ogún ẹ̀ gbà, bá ṣe pín ogún fún ìyàwó bímọ, ọkọ kú, bá ṣe pín ogún fún ìyàwó náà, ìyàwó náà bímọ, bá ṣe pín ogún náà. Èyí tí ò bímọ, bá ṣe pín ogún náà. Ọkọ náà bímọ, bá ṣe pín ogún náà. Bí ò bá bímọ, bá ṣe pín ogún náà. Àwọn bàbá bàbá, àwọn bàbá ìyá, ìyá ìyá ẹni tó kú, Islam ṣàlàyé gbogbo ẹ̀ láì tí kan bọnú ọ̀kan. Títóbi fún ọba náà. Ọlọ́run ọba pín kínní yìí, fa a'ta li kulli sahibi haqqin haqqa. Gbogbo ẹni tí nǹkan tọ́ sí, Islam pín fún. Ẹ̀rí léyìí tó ṣe wípé tí a bá fi ọpọlọ ọmọ Ádámọ̀ sílẹ̀ tẹ́lẹ̀ ń gbé, ẹ̀yin náà sọ bó ló ṣe yẹ ká pín ogún gbà, ọmọ Ádámọ̀ ní agbára àti lè ṣe. Bí kò ṣe wípé yóò máa fa wàhálà, yóò fi máa fa ìjà. Ẹ̀rí, ọgbọ́n ò lè gbé. Ọba adẹ́dá wa ń sọ fún wa pé kíjà mọ́ bá a mọ́ ṣẹlẹ̀. Bayyana subhanahu wa ta'ala anna al-miratha amrun min awamirihi. Ó ní pé àní ọba adẹ́dá wa ṣàlàyé fún wa pé ogún pínpín yìí ọ̀kan nínú àwọn àṣẹ òun Ọlọ́run ọba ni. Ó sì ń sọ fún wa pé ìdájọ́ kan ni, bẹ́ẹ̀ ni àsọ́lẹ̀ kan ni látọ̀dọ̀ òun Ọlọ́run. Ọlọ́run ọba sọ nú àyà púpọ̀. Ọlọ́run ọba sọ níbìkan nínú sọ́tù Nìsà nígbà tó sọ ogún yìí ń pè li rijali nasibu mimma tarakal walidani wal aqrabun yusikumullahu fi awladikum lidhakari mithli hadhil unthayayn. Ọba sọ báwo la ṣe fẹ́ pín àwọn ogún náà gbà. Pàtó di parí ọ̀kan, ọba ní faridatan minallah inna Allaha kana aliman hakima. Ó ní ọ̀ranyàn ni látọ̀dọ̀ Allahu subhanahu wa ta'ala. Ọ̀ranyàn ni. Bí òun ṣe jẹ́ ọ̀ranyàn, bẹ́ẹ̀ náà ni bá ṣe ní kẹ́ pín ogún yẹn, ọ̀ranyàn lòun náà. Tí a bá ti mọ̀ wípé tí a bá ṣe ogún pín tí ò pín dáadáa, ó dà gẹ́gẹ́ bí ẹni tó yẹ ń gbé àní tó kó káyìlá, gbà tí ó káyìlá ó jẹ́ ń gbé mẹ́jọ lókì, kàbí gbà tí ó káyìlá Mẹ́ta ló kí lónìí náà, ó ti dọ́gba fún mi. Bẹ́ẹ̀ ni tí wọ́n bá ṣe ogún pín, ẹni tí ò bá mọ̀ nípa ogún tó bá tọwọ́ bọ̀, ó ṣàbòsí. Àbòsí yẹn yóò padà lè bá nígbà tó bá ń ṣe kíni, tó bá wọnú sáré. Islam wọn sọ ń gbé àsọlẹ̀ tó wọn Ọlọ́run ọba ni. Inú Suratu Nisa náà bákan náà, Ọlọ́run ọba ni wasiyatan minallah wallahu alimun halim. Àsọlẹ̀ ní ọ̀rọ̀ ogún lọ́tọ̀dọ̀ wọn Allah, ọba olùmọ̀ni, ọba sùúrù sí ni. Ọlọ́run ọba tó wá sọ nípa ọ̀rọ̀ ogún náà bákan náà nínú Suratu Nisa ní àárín kan bàtà Ọlọ́run ọba sọ̀rọ̀ ẹ̀bùṣẹ́, Ọlọ́run ọba ní yubayyinu Allahu lakum an tadillu wallahu bikulli shay'in alim. Ọ̀rọ̀ ogún tí mo ṣàlàyé ẹ̀ fún yín yìí, mo ṣàlàyé ẹ̀ fún yín kẹ́ mọ́ bá a nù ni o. Nítorí gbọ́ náà, ọba náà ọba tó nímọ̀ nípa gbogbo nǹkan ni. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run ọba bá gbé ogún àwọn ọmọ òrukàn sí lọ́wọ́, ihun tí òkú kú tó fi sílẹ̀ tá a fẹ́ pín, ìbá àṣà àwọn àní ìyàwó òkú la fẹ́ gbélé lọ́wọ́ ni, kàbí bẹ́ẹ̀ kọ́ àwọn ọmọ òkú la fẹ́ pín fún ni, ìyá òkú, bàbá òkú la fẹ́ pín fún ni, ẹni tó ń gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ bẹ̀wò Ọlọ́run. Àwọn olùmọ̀ fi ń sọ fún wa wípé gbogbo ẹnikẹ́ni tí òkú bá fi sílẹ̀ tó ṣe ń gbó kó nǹkan sí lọ́dọ̀, tó kà láfa ẹ̀yẹ́ ní tó pa á láṣẹ ń gbé tí ń bá lọ o, ìwọ ni kó bá mi yanjú nǹkan yìí fáwọn ọmọ mi, ìwọ ni kó bá mi yanjú àwọn nǹkan yìí fáwọn mọ̀lẹ́bí mi. A ní pé ẹni tọ̀hún ó gbọ́dọ̀ páyọ̀ Ọlọ́run. A sì kì í lọ́hun tó bá jẹ́ ogún lára. Ẹ̀yin náà wà àwùjọ wa bó ṣe wà. Ọmọ mi ó ti kó nílé, ìjọ òní ó padà dé, kò sẹ́ni tó mọ̀, nítorí ogún tí yẹ àti bàbá ẹ̀ fi sílẹ̀ kàbí bàbá ẹ̀ fi sílẹ̀. Ọmọ mi ti ya wèrè, àti ìmọ̀ báwo ni ọ̀rọ̀ òrì, ṣé yóò padà nálàáfíà kó tó kó láyé kàbí kò ní lálàáfíà, nítorí ogún. Islam ń sọ fún wa ń pé gbogbo ẹnikẹ́ni tí a bá ní pé àlámọ̀rí ogún àwọn kan ń bẹ lérí ọwọ́ ẹ̀, kó páyọ̀ Ọlọ́run. Ẹ̀rí inú páyọ̀ Ọlọ́run ọba náà, yẹjìmáhùn gbogbo ohun tí òkú bá fi sílẹ̀ á kó gbogbo ẹ̀ jọ. Wa yuksiha, yóò sì ká. Àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ láwùjọ tiwa, ihun tó yàtọ̀ sí Islam ni. Ẹ ní kan fẹ́ pín ogún, kan gbé owó jáde, kan gbé ilẹ̀ jáde, àwọn aṣọ tí ò wúlò náà lákò jáde. Kì í ṣe bẹ́ẹ̀ o. Tí wọ́n bá sọ ń gba fẹ́ pín ogún, gbogbo ohun tí òkú ní, gbogbo ẹ̀ lèèyàn máa ń kó jáde, lèèyàn máa ń pín. Àwọn ẹni tí òkú bá fi nǹkan sí lọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ páyọ̀ Ọlọ́run ọba kí wọ́n kó gbogbo àwọn nǹkan yẹn jáde, kán jẹ́ káwọn mọ̀lẹ́bí kan mọ gbogbo àwọn nǹkan wọ̀nyí kó tó di pé àwa bọ́ síbi pé a fẹ́ pín ogún. Ẹ̀rí ní ìgbà tá a bá kó gbogbo ẹ̀ jọ, yẹtímù ìkhbárù lùwáràtà, àwọn ẹni tó ṣe ń gbé Ọlọ́run ọba ní kẹ́nu wọn tọrọ, tí wọ́n kó gbogbo ẹ̀jọ tán ṣáájọ, wọ́n wá ṣe àlàyé náà fún gbogbo àwọn ẹni tí wọ́n fẹ́ jogún òkú, àwọn ọmọ ni, bàbá ni, ìyá ni, ìyàwó ni, gbogbo àwọn tí wọ́n bá fẹ́ jogún òkú. Àwa tẹnu wa bá tọrọ, yubadiru bitanfidhi wasiyatihi in kanat hunaka wasiyya. Inú àwọn nǹkan tó so pọ̀ mọ́ ogún, òun náà ni ṣé òkú tó kú ó sọ àsọ́ọ́lẹ̀ ń pé inú ogún mi ò gbèsè ń bẹ́nu ẹ̀, mo jẹ lágbájá ń gbèsè, ẹ bá mi san gbèsè náà. Kàbí bẹ́ẹ̀ kọ́, inú ogún mi mo ṣàdéhùn pé mo fẹ́ lọ hajj lọ́dún báyìí, ọdún tí mo fẹ́ lọ hajj. Inú ẹ̀ bákan náà, ṣé olú ẹ̀ kò ṣe àdéhùn kalẹ̀ ń pé ẹ mú díẹ̀ nínú owó mi kẹ́ fi ṣe nǹkan báyìí kí ẹ̀san kó mọ padà wá bá mi. Gbogbo àwọn nǹkan yẹn a gbọ́dọ̀ wo ẹ̀rí. Thumma yaqumu bi tawzir al-miras ala al-mustahiqina lahu. Àwa tẹnu wa tọrọ, ìgbà yẹn láṣẹ ìfẹ́ á bẹ̀rẹ̀ sí ni máa pín ogún fáwọn ẹni tí ogún tọ́ sí.
Wọ́n bá ní ká má ṣàbòsí níbi ogún, ọ̀rọ̀ pọ̀ níbẹ̀ o. Akọ́fẹ́ wọn pé irú ìyàwó wo ni ó fẹ́ jogún, irú ìyàwó wo ni, ṣé ẹni táwa mọ̀ níyàwó ni ìyàwó ni nínú Ìsìláàmù ni, kàbí ẹni tó kú pẹ̀lú ẹni tó kù tá a mọ̀ sí ìyàwó, wọn bára wọn ní igi. Àjàṣẹ́ yìí la máa ń rí ara àbòsí ńláńlá tá a máa ń ṣe nìyẹn. Àjàṣẹ́ yìí la máa ń rí lèyàn ó ti kọ ìyàwó, subhanallah, èyàn ó ti kọ ìyàwó, kódà ìyàwó náà ti lè lọ́nà ọkọ mi. Wọ́n ní pé kí ìyàwó náà aṣopó, tán bá ti ní kí ìyàwó aṣopó yóò ṣe jọ 41, ẹ̀ mọ̀ ń gbọ́ fẹ́ fún nínú ogún ẹ̀ nìyẹn. Àbòsí ni o. Nítorí tó bá gbà nínú ogún ẹ̀, inú ihun ní tí òkú fi sílẹ̀, bí ẹ̀mí bá ti kó lára òkú kò tún ṣe tiẹ̀ mọ́, ó ti di tàwọn tó fẹ́ jogún ẹ̀. Ìyàwó tó ṣe ń gbóhùn àti ọkọ wọn fẹ́ra wọn mọ́, tẹ fà wá ń pé kó wá ṣopó ìjọ 41, ẹ bá ti fà á wá, tó bá gbà nínú ogún, ẹ dínkù nínú ohun tí àwọn ẹni tí ó ń nẹ́tọ̀ ń pé kán gbà nínú ogún, ẹ ti dí wọn, ẹ ti dínkù nínú ẹni. Àbòsí ni. Ẹ̀rí ló fi jẹ́ ń pé àwa mọ́gàjí ilé, àwa aláṣẹ ilé, àwa tí ẹnu wa tọrọ ńlé, a gbọ́dọ̀ ní àgbọ́yé nípa Ìsìláàmù dáadáa kó tó di pé wọ́n mọ̀ gbé wa síwájú àwọn nǹkan mẹ́rin. Ẹ̀rí wọ́n sọ fún wọn pé kó tó di pé a sọ pé a fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa pín ogún, a mójútó àwọn nǹkan kan. Lẹ́yìn ìgbà tí a bá mójútó àwọn nǹkan yìí, èèyàn wá páyọ̀ Ọlọ́run ọba dáadáa nípa ogún tá a fẹ́ pín. Ẹ̀rí wa yaqumu bi'ita'i kulli warithin haqqahu sawa'u akana dhakaran aw untha. Lẹ́yìn náà la fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa pín tẹnìkọ̀ọ̀kan fún, àtọkùnrin ni àtobìnrin ni. Ajáṣẹ́ la ilaha illallah. Àmọ́ bá ṣe mọ́, àmọ́ manigan sí àwọn nǹkan náà táàmọ́ ti gbá kan banú ọ̀kan. Ọmọbìnrin lọ́dọ̀ tiwa tó ń gbóhùn làgbà, òun ló tọ́jú bàbá. Wọ́n ti máa ń ṣẹ̀ṣẹ̀ àwọn ilé tó jẹ́ àwọn ilé tó jẹ́ ilé tó gbayì fún wọn náà, tó sì jẹ́ pé inú ogún pínpín, subhanallah, ẹ wo iyì táwọn ilé náà ní náà ni ẹ fi pín. Àmọ́ àwọn ọmọ obìnrin lọ́dọ̀ tiwa, ogún ìdí igi la máa ń pín. Àwọn ọmọ ìyá báyìí kan múlé báyìí, àwọn ọmọ ìyá báyìí, ìyàwó báyìí kan múlé báyìí, bẹ́ẹ̀ la máa ń pín. Kò kàn wá tí ọmọ àbí ìyàwó tí ìyàwó kan lè bímọ kan ká gbélé fún, nítorí gbà àwọn ọmọ tiẹ̀ làgbà kàbí ọmọ tiẹ̀ làgbà, òun làkọ́bí lóbìnrin, á wá gbélé ńlá fún. Ìyàwó kan tó ń gbé ìyàwó kékeré lòun, bàbá tẹ̀ ti dàgbà kó tó di ń gbófẹ́. Ẹ̀rí á wá gbé ilé kan fún tó ṣe wípé òun ló sì tún bímọ púpọ̀ fún bàbá, ọmọ bíi mẹ́ta lòun nìkan ni, ọdọkùnrin olóbìnrin. Ẹ̀rí á wá gbé ilé kan tó ṣe wípé tí a bá wo iyì ilé náà kò tó ìdá mẹ́wàá iyì tá a gbé fún obìnrin ẹyọ kan. A gbọ́dọ̀ ṣọ́ra púpọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí. Àwọn nǹkan wọ̀nyí àbòsí ni tó tóbi nínú àwùjọ wa tá à ń ṣe tí ò sí àní-àní. Ìmọ̀ ń ṣẹlẹ̀ nínú àwùjọ míì tó ṣe wípé tí bàbá bá ti kú kàbí ìyá bá ti kú báyìí, àwa tá a dúró ti bàbá nígbà tí bàbá tára bàbá ò yá kàbí ìgbà tára ìyá ò yá, ẹlòmíì ó ti rọ́ kó gbogbo góòlù tí ìyá ní, ẹlòmíì ṣẹ́ẹ̀kì bàbá ó ti gbé. Innal ladhina ya'kuluna amwalal yatama dhulman. Owó tó bá jẹ́ owó àwọn ẹlòmíì tó jẹ́ tówó àwọn ọmọ òrukàn, gbogbo àwọn tí bá ń jẹ́ ní tàbùsí, innama ya'kuluna fi butunihim nara, iná ni wọ́n jẹ sínú ẹjẹ́ aṣọra o. Ẹ̀rí iná ni. Islam ní pé àwa tí ẹnu wa tọrọ, tí Ọlọ́run ọba ní pé àwa ni mọ́gàjí ilé, àwa láláṣẹ ilé, àwa ni baálé ilé, Ẹ jẹ́ ká gbìyànjú ká mójútó àwọn nǹkan wọ̀nyí, kó má jẹ́ pé rí wa ni àbòsí ó ti máa wá ọ̀dọ̀ wa. Èèyàn náà kọ Ọlọ́run ọba òkádà ń gbé ń bímọ. Inú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ láwùjọ wa, èèyàn lọ́kọ, Ọlọ́run ọba òkádà ń pé ń bímọ. Ẹ̀rí àmọ́ ní igi pẹ̀lú ọkọ náà, ọ̀kan wà nú àwọn ìyàwó kò ní igi, ó bímọ kan. Wọ́n tún wá ń gbé àní wọ́n ń pín ogún fún ẹni tí kò ní igi tó bímọ. Ẹni tọ́lọ́wọ́n ọba òkádà ń pé máa ń bímọ tó ní igi, wọn fóun lógún nítorí pé kò bímọ, nítorí pé afẹ́ ṣu lópò kò gbà. Ẹ má jẹ́ àṣàbòsí o. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní adulmu zulumatun yawm al-qiyama. Èèyàn gbọ́dọ̀ jìnnà sí àbòsí ṣíṣe nípa ọ̀rọ̀ ogún. Ewu ń bẹ ń bẹ púpọ̀. Islam ń sọ fún wọn pé la siyama idha talaba al-mustahiquna lil-mirath bihaqqihim fala yajuzu ta'khiruhu mahma kanat al-ahwal wal-a'dhar wal-mubarrirat. Tí ó bá ti di wípé idha kana al-waratha balighina rashidin, àwọn ọmọ tí àní àwọn tán fẹ́ jogún, wọ́n dàgbà, wọ́n sì ponú, wọ́n mọ̀ tún yàtọ̀ sósì, àwọn gangan ihun ní òbí wọn, wọ́n lè gbé dání, wọ́n lè tọ́jú ẹ̀. Wọ́n ń fẹ́ pé ká pín ogún tàwọn fáwọn, àwa ń lọ ogún náà lára ń gbé náà, ẹ̀ tí lè pín, ẹ jẹ́ ká gbé náà kalẹ̀, ká ṣe gbá káṣá ọ̀la. Gbogbo ìgbà táwọn ni tí wọ́n ní nǹkan tán bá ti ní gbé ó yá, ẹ jẹ́ ká pín. Àwa mọ̀lẹ́bí kò sínú Islam ń pé àwa ní ká mọ̀ dadún pé ẹ mọ́ ti pín ogún náà lísìn. Ẹ jẹ́ ká ṣọ́ra púpọ̀, nítorí pé kí ni, èèyàn ò gbọ́dọ̀ ní àwọn àwíjàre kan kàbáwọn ṣe sí kan pé nítorí àti lè pógún, nítorí kí ni ẹ lè pógún. Èèyàn wà bẹ́ẹ̀ títí wọ́n dá ogún ẹlòmíì dúró, bàbá ẹ̀ ti kú, ó ti ju ọdún 20 ọdún lọ. Àwọn ọmọ tí ẹyẹ kan jogún kan jàǹfà nínú ogún náà títí àwọn òmíì ti kú nínú wọn kó tó dín gbé wọn bẹ̀rẹ̀ sí ní pín ogún. Àwọn èèyàn ń dára níbi ogún lẹ̀ yìí o. Ẹlòmíì bàbá ẹ̀ gbé nǹkan kalẹ̀ ní nǹkan tó gbọdọ̀ jẹ́ àǹfààní fáwọn ọmọ ẹ̀ nígbà tó kò sí láyé mọ́, ń gbáwájú ilé bàbá ẹ̀ báyìí, kò lè wọlé bàbá ẹ̀. La ilaha illallah. Ǹjẹ́ arántí ń pé bí táwọn olúwa ẹ lọ, àwa náà padà lọ bẹ̀. Islam sọ pé waliyakhsha alladhina law taraku min khalfihim dhurriyatan di'afan khafu alayhi waliyattaqullaha waliyaqulu qawlan sadida. Ẹ jẹ́ á máa páyà gbogbo ẹni tí wọn náà bá bímọ, tí wọn náà máa ń pé ọjọ́ kan ó wà wá tí wọn náà ṣe ni àfẹ́, ó dẹni àfẹ́kù tá a ní rí ẹ láwùjọ mọ́, tá a ní rí ẹ lérí ilẹ̀ ayé mọ́, tó fi àwọn ọmọ lẹ̀ tójú ò ní tó ẹ̀yìn mọ́. Báwo lẹ́yìn tiẹ̀ ó ti rí? Ẹ jẹ́ ká ṣe dáadáa pẹ̀lú àwọn ọmọ ọlọ́mọ tí ìyá wọn kàbí bàbá wọn tó fi kíni, tó fi nǹkan sílẹ̀ fún wọn. Ẹ jẹ́ á ṣe dáadáa pẹ̀lú ìyàwó oníyàwó tó ṣe ń pé ọkọ kú sí, ọkọ kú sí, nítorí gba sọ kó wá mú opó tó kọ̀ táwa hàn náà ń pé kó jàǹfààní nínú ohun tó jẹ́ ẹ̀tọ́ ẹ̀ tá a hàn náà ẹ̀ fún. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, ọ̀rọ̀ opó, Islam sọ fún wa pé ká ṣe alápàǹtẹ̀tẹ̀, ká yára. Ogún kì í ṣe nǹkan tó ṣe wípé a máa lọ́ra, nítorí pé kí ni, ta bá tètè pín, yóò jẹ́ káwọn ẹni tí wọ́n fẹ́ jẹ́ àwọn tí ó tọ́ sí kán ṣe kí ni, kán jàǹfààní nínú ẹ̀. Gbogbo ohun tí òkú bá fi sílẹ̀, min aqar wọ̀gẹ́rìhì liwarasatihi, gbogbo ohun tí òkú bá fi sílẹ̀ ní ilẹ̀ ni, ní ilé ni, lẹ́yìn ìgbà tí a bá san àwọn gbèsè tó bá ṣe ń gbé gbèsè mẹ́lẹ̀, kàbí bẹ́ẹ̀ kọ́, lẹ́yìn ìgbà tó ṣe wípé ó ní àsọọ́lẹ̀ tó sọ kalẹ̀, tá ti mú àsọọ́lẹ̀ náà ṣẹ, falahun haqqu tasarruf, ẹ̀tọ́ ní pé ká gbé nǹkan àwọn ẹni tí wọ́n ní ogún, ká gbé padà fún wọn.
Nítorí pé ó di ẹ̀tọ́ wọn pé kán ṣe é bó bá ṣe wù wọ́n, lópin ìgbà tó ṣe ń pé kì í ṣe ń pé wọ́n ponú, wọ́n ya amukú mẹ́kọ̀ọ́, wọn mọ ohun tí wọ́n ṣe, wọ́n ya wèrè. Ọ̀rọ̀ yìí ń bá púpọ̀ nínú àwọn olórí ẹbí wí. Èmi máa ń torí nǹkan tá ń jẹ lérí ẹbí, wọ́n fi wá jẹ olórí ẹbí. Àwọn èèyàn ń bẹ nínú ẹbí wa tó ṣe wípé wọ́n kú, àwọn èèyàn kan wọ́n ń jàǹfààní ogún náà ju àwọn èèyàn kan lọ. Ọ̀kan ṣẹlẹ̀ síkíà ọ̀dọ̀ wa, bàbá náà ló jogún lọ́dọ̀ ìyá tiẹ̀, bàbá náà ṣaláìsí. Bàbá náà kì í ṣe òun nìkan nìyá bí, ẹ̀rí òun nìkan kọ́ ni, ìyá náà tún náwọn ọmọ mi, ṣùgbọ́n ibi tó jáyé tiẹ̀ ó wá kúbù ṣe. Subhanallah. Àwọn ọmọ ẹ̀gbọ́n bàbá náà míì, àwọn ọmọ àbúrò bàbá náà míì, wọ́n fẹ́ àní wọ́n gba ọ̀nà àyíkọ́rọ́ yìí, wọ́n lé àwọn ìyàwó ẹ̀ kó nínú ilé ibi tí bàbá yìí jogún tó jẹ́ ẹ̀tọ́ ẹ̀, tó ṣe ń gbà àwọn ọmọ ẹ̀ àtàwọn ìyàwó ẹ̀ náà gbọ́dọ̀ jogún ẹ̀ lẹ́yìn ìgbà tóun náà kú, wọ́n lè kó ń bẹ̀. Àwọn wá fi ilé tàwọn ṣe mẹ̀háyà, wọ́n háyà ẹ̀ fáwọn èèyàn, wọ́n ń gbowó, ilé yìí làwọn wá ń gbé. Ẹ wà bùsí, ẹ jẹ́ aṣọ wa púpọ̀. Islam ń sọ fún wọn pé wọ́n nẹ́tọ̀ọ́ ní ìgbà tó bá di pé wọ́n fi ogún lẹ̀ fún wọn, ká gbé ogún wọn lé wọn lọ́wọ́ lẹ́yìn ìgbà tá a bá yọ ohun tó bá jẹ́ ẹ̀tọ́ tá yọ kó nínú ẹ̀. Wọ́n nẹ́tọ̀ọ́ ń pé kán ta nǹkan wọn tó bá ṣe ń gbówó wọn ta ni, kàbí bẹ́ẹ̀ kọ́ kán gbé ń pé àwọn fẹ́ fi mọ, àwọn fẹ́ rẹ̀ǹtì ẹ̀, àwọn fẹ́ háyẹ̀ fáwọn èèyàn káwọn máa gbowó ni. Ẹ̀rí tó bá ti jẹ́ ń pé ihun tó fẹ́ fi ṣe ihun tí Islam ó fọwọ́ sí ni. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, ń bẹ nínú àwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣọ́. Níbi ogún yìí, ibi ìpín ogún tí a gbọ́dọ̀ ṣọ́, tó sì jẹ́ pé àbòsí ni ó pọnú àwùjọ wa, òun náà ni pé ba'dul waratha ya'taridu ala tawzi'i tarika ma'a intifa'ihi bi ba'diha. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ìmọ̀sábà tètè ṣẹlẹ̀ inú àwùjọ, àwọn nǹkan wọ́n ń jàǹfààní ogún náà, àwọn nǹkan wọn jẹ́ nítorí pé ogún bàbá ni kàbógun ìyá ni, àwọn nǹkan wọ́n ń jàǹfààní ẹ̀. Àwọn nísìn bó bá ń pélé mẹ́háyà ni wọ́n ń gbowó, wọ́n ń pín owó, àwọn nǹkan àwọn ò ní àǹfààní kankan tí wọ́n ń jẹ́ ń bẹ̀, àwọn wá ń fẹ́ pé káwọn pín, káwọn talé náà káwọn pín. Àwọn tí wọ́n ń jàǹfààní ni yàtàrídùnà ala tawzi', àwọn máa kọ́ pé náà àti ìfẹ́ pín. Ẹ̀rí Islam sọ pé hadha amrun muharramun shar'a, Islam ṣe léèwọ̀ fún wa nínú sharia Islam. Ẹ̀yin ẹ̀ lè mọ́ jàǹfààní, káwọn tó mọ́ jàǹfààní kẹwàá ní pé náà nǹkan bàbá gbogbo wa ni, nǹkan ya gbogbo wa ni. Ẹ̀yin ṣe ń jàǹfààní tẹ̀ pín àwọn onítọ̀hún, tẹ́ ẹ bá fi ilẹ̀ ń pé ká máa háyẹ̀ ẹ̀, túláàsì ní pé ìfilẹ̀ ń pé ká máa háyẹ̀ ẹ̀ nì, ó bá háyà ẹjọ́ gbọ́dọ̀ pín owó náà ni, ìhun tó bá jáde ń bẹ ẹjọ́ pín ni, kò ní jẹ́ pé ẹ̀yin kan lẹ́ẹ̀mọ jàǹfààní ẹ̀, àwọn kan wọ̀n ní rí nínú ẹ̀. Ẹ̀rí Islam sọ fún wọn pé lè anna hadha, ìṣesí ni nítorí pé ń jàǹfààní tẹ́fí ń kọ́ pé wọn gbọ́dọ̀ ta kàbí kán háyẹ̀ ẹ̀ nì, ìṣesí yẹn ta'addi ala huquqi baqiyatil waratha, ẹ̀yin ń jẹ gàba lérí ẹ̀tọ́ àwọn yòókù tí wọ́n gbà nínú ohun tẹ́yìn ń pè ní. Ẹ̀rí àwọn olùmọ̀ sọ pé wàhínà idin yakunu intifa'ul warith bibadi tarika kal anqarati wal aradi wal mazari' min babil ghasb. Ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń jàǹfààní tó wá kàn pé kán má ta kàbí òun kàn pé kán má pín, òun jàǹbá àwọn onítọ̀hún ni, jàǹbá ni. Ó dà ń gbé kéèyàn fagbára fi gbà nǹkan lọ́dọ̀ èèyàn kó tún tán olú ẹlẹ́kún. Ẹ̀rí wa hadha idan dhulmun, àbòsí ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam Ó ṣe ìkìlọ̀ fún wa nípa ká máa ṣàbòsí irú bẹ́ẹ̀. Ẹ̀rí, ó sì le koko lérí ẹ̀ ń pé kí wọ́n ṣàbòsí, kí wọ́n já ilẹ̀ gbà lọ́dọ̀ èèyàn bìgẹ́rì hakin, tí kìí ṣe nǹkan tó nẹ́tọ̀, a gbọ́dọ̀ ṣọ́ra. Wọ́n ní ẹni tó jẹ́ pé ń kọ́ ni gbogbo owó tó bá gbà ń bẹ̀ kó máa ń pé haramu ni, iná lòun sì ń jẹ sí inú, lópin ìgbà tó ṣe wípé àwọn yòókù àwọn náà rí gbà nínú ẹ̀. Ẹ̀rí, Ọlọ́run bá kókó àmọ́ ṣe. Ihun tó bá jẹ́ ogún tí a bá fẹ́ wo ìdí tí ọba adẹ́dà ó fi ṣètò ẹ̀ kalẹ̀, yajma'ul usra wala yufarriquha, ogún gbọ́dọ̀ ní, ó gbọ́dọ̀ so mọ̀lẹ́bí pọ̀ ni, kò gbọ́dọ̀ já wọn. Báwo la wá ń ṣe gbà tógun fi ń já wa? Ọlọ́run bó kọ́ wa máa ṣe o, Ọlọ́run kọ́ wa máa ṣe, Ọlọ́run bó fi Islam yóò fi yé wa, Ọlọ́run bó ní dá bùkátà wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ogún pínpín rẹ̀, èèyàn gbọ́dọ̀ tẹ̀lé kí ni Ọlọ́run ọba gbé kalẹ̀, ìlànà tí Ọlọ́run ọba gbé kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti ètò tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi tẹ́ nídìí. Èèyàn bá ti yẹ̀gẹ̀rẹ̀ kó níbẹ̀, Olúwa ti jìn sọ́fìn, ó ti jìn sọ́fìn. Ló fà á àwọn olùmọ̀ fi ń sọ fún wọn pé elmirath wa ma khallafahu almayyitu min almal, ihun tó jẹ́ nǹkan tó da, ihun tí òkú fi sílẹ̀, a ní inú ẹ̀tọ́ ni wípé yajma al-usra, yóò kó kíni, yóò kó mọ̀lẹ́bí jọ ni, àwọn ọmọ bàbá kan náà inú wọn ó jọ dùn, wọ́n jọ dúpẹ́ fún Ọlọ́run. Wala yufarriquha, kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ń gbóhùn ní ó fa sábàbí tó ń gbé ṣe tiẹ̀ lọ́tọ̀, kémi náà ṣe tèmi lọ́tọ̀. Ẹ̀rí bákan náà yuqawwiha, yóò sokùn àwọn ọmọ bàbá pọ̀ ni, yóò sokùn ọmọ ìyá pọ̀ ni, kò ní jẹ́ nǹkan tó ń gbé yóò sọ wá dọ̀lẹ́ tó ṣe ń gbé ànílẹ̀ àlẹ́ ànínágbára mọ́. Ẹ̀rí tábà ṣe tó bá dà. Ìdán Islam sọ fún wa pé tíyẹn bá jẹ́ ẹni tó ní ọpọlọ, ẹ̀rí kò gbọ́dọ̀ jẹ́ kí owó tàbí dúkìá kó wọ̀ òun lójú débi wípé ihun tó bá jẹ́ nǹkan ìní gbogbo èèyàn ànídàpadà fún olúwẹ̀ o. Ẹ̀rí ihun tí máa ń fa nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ ogún púpọ̀ ló wà ní mahakama lísìn, púpọ̀ ló wà nílé ìjọba lísìn, ó wà ní tribunal tó ṣe ń gbé ibẹ̀ náà ti yanjú ẹ̀, tó sì jẹ́ pé ohun tẹ́ fẹ́ lọ yanjú ní tribunal yìí, wọn à ní fi Islam fi yanjú ẹ̀ fún yín. Àwọn talẹ́ni tó dálẹ̀. Islam sọ pé lidhakari mithlu hadhil unthayayn, lidhakari mithlu hadhil unthayayn, ìlọ́po méjì ohun tóbìnrin ó gbà lọkùnrin ó gbà. Tẹ́ bá dé tribunal, wọ́n pè fún yín pé égalité ni, tí ò sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀rí gbogbo àwọn nǹkan yẹn ni mùsùlùmí gbọ́dọ̀ máa ṣọ́. Ẹ̀rí wa kam min ikhwa ba'da al-wisali wal-hubbi tahajaru wa tabaghadu bisababil mirath. Mélòó mélòó nú àwọn ọmọ ìyá tó ṣe ń gbé wọ́n lò gbésí ayé adùn títí wọ́n dàgbà, wọ́n dàgbà, ẹni tó lọlé ọkọ lọlé ọkọ, ẹni tó fẹ́yàwó fẹ́yàwó, bàbá wa kú kàbí ìyá kú.
Lẹ́yìn ìyẹn lísìn tí bàbá kú, tí ìyá kú, tá a ṣe déédéé níbi ogún, tó sì jẹ́ wípé ibi ìpín ogún àwa tá já láṣẹ àmójútó bó ṣe yẹ àti bó ṣe tọ́, ó di ń pé ọmọ ìyá méjì wọ́n ti yà ń pé ó dàlùkì àmọ́ káwọn tó yọ ṣe pọ̀, tí ò sì gbọ́dọ̀ wí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo akájọ wò ó. Ǹjẹ́ tó wá ṣe ń pé bàbá tó ṣiṣẹ́ náà kalẹ̀, ó bá mọ̀ ń pé ihun tóun fẹ́ fi sílẹ̀ yóò padà di ohun tí ó tó àwọn ọmọ tòun ká, tóun náà ní ní àlàáfíà nínú sàárè ni, ṣéwù bàbá bẹ́ẹ̀ yóò fi nǹkan lẹ̀ fáwọn ọmọ? Waliyakhsha alladhina law taraku min khalfihim dhurriyyatan dhi'afa khafu alayhi. Àwa ta fẹ́ mọ jẹ́ aṣojú inú ẹbí, àwa ta jẹ́ àwa mọ́gàjí inú ilé, àwa pèsìdán inú ilé, ẹ jẹ́ ká ṣọ́ra o. Iṣẹ́ pọ̀ lọ́hùn wa o, nítorí pé àwa lọ́lọ́hun ọbọ̀ bì tán bá ní pé a jẹ́ olórí ẹbí, a jẹ́ pèsìdán, àwọn nǹkan tá a gbọ́dọ̀ mọ ṣọ́ nìyẹn. Bó o láṣẹ gbà tó ṣe ń pé ẹbí ò ní tọwọ́ wa fọ́, pàtàkì jùlọ níbi ohun tó bá jẹ mọ́ ogun. Islam sọ fún wọn pé fa inna hunaka iddata umurin wa akhta tata'allaqu bil mirath tusabibu mashakil wa tuthiru kathira min al adawati wal baghdha bayna al waratha. Àìmọye ọ̀gọ̀rọ̀ nǹkan ló ṣẹlẹ̀, àwọn àṣìṣe pọ̀ tá a máa ń ṣe tó ṣe ń gbé òun náà ní fa gbọ́n mi sí omi ò tó láàrin àwọn ẹbí. Ó sọ ọmọ bàbá méjì dọ̀tá ara wọn tó ṣe ń pé àkòyà ni wọ́n láàrin ara wọn. Àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Alákọ̀ọ́kọ́, tasahulu kathiru minan nas, tasahulu kathiri minan nasi bilwasiyati wa Adamu kitabatiha wa idahu ma ladayhi min amwal. Inú àwọn nǹkan tó ṣe wípé lónìí ń da ẹ̀yìn òkúrú, tó ṣe ń pé gbọ́nmi sí omi òtó ń ṣẹlẹ̀ nítorí ogún, òun náà ni àìmọ́ mójútó. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn mójútó ń pé ká máa ṣe wàsíyà kalẹ̀ àti ṣe wàsíyà wa lọ, ká máa sọ àsọ́ọ̀lẹ̀ kalẹ̀ lérí ohun tá a bá ní, ohun tá a bá fi sílẹ̀. Ẹ̀rí wa ma hiya al-amwalu al-mushtaraka ma'a akharin, ká ti ṣe testament kalẹ̀, owó báyìí tèmi ni, nǹkan báyìí tèmi ni, àwọn ilẹ̀ báyìí tèmi ni. Bákan náà, èwo ni èyí tó ṣe ń pé ó pa èmi pẹ̀lú lágbájá pọ̀, ọmọ ìyá méjì, subhanallah, wọ́n jọ papọ̀, wọ́n ra ilẹ̀, ilẹ̀ tán jọ papọ̀ tán jọ rà yìí, ó wá di lẹ́yìn ìgbà tí ìyá wọn kú pé náà ẹ fílẹ̀, ọmọ ìyá ní nǹkan kan ò lè ṣẹlẹ̀ ìgbà wo. Ihun yẹn di wàhálà lónìí bí mo ṣe ń sọ̀rọ̀ fún yín, láti nǹkan bí ọdún 10 wọ́n wà lẹ́nu ẹ̀ tán fà, kódà ọ̀kan ti kú sínú wọn, ọmọ ìyá méjì sì ni wọn, àjọ ra ilẹ̀ náà pọ̀ ni. Ẹ̀rí Islam nínú àwọn nǹkan tí ń fa wàhálà yìí, òun náà ni tasahulu kathiri minan nasi bil wasiyya wa adami kitabatiha wa idahi ma ladayhi min amwal. A gbọ́dọ̀ máa ṣe wàsíyà ní nípa gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀rí èwo ló jọ dẹ̀mí pẹ̀lú lágbájá pọ̀ tó yẹ pé ilẹ̀ yìí àjọ rà á ni àjọ fẹ́ pín ní 50%, 50%, 50% lájọ fẹ́ pín. Tó ìjẹ́ ń pé 75% lèèyàn kan fẹ́ gbà ní 25% ni, ká ti mọ̀ lẹ́ẹ̀kan náà kó wà lérí ìwé bẹ́ẹ̀, kò ní fa wàhálà mọ́ nígbà tó kan nu wọn bá kú. Ẹ̀rí nítorí tá a bá ṣe bẹ́ẹ̀, ihun yìí kì í dúró lérí àwọn tí wọ́n jọ ṣe kinní yìí, ìmọ̀ wa padà di wàhálà ògbòdìyàn gbọ́n mi sí omi òtó láàrin àwọn ọmọ tí èkíní kejì wọn bá bí ni. Ẹ̀rí inú ẹ̀ bákan náà, inú àwọn nǹkan tí ń fa wàhálà tó ṣe ń gbé àbòsí fi ń wọnú ogún pínpín, takhsisul walidu ahda abnaihi lima'rifati amlakihi walbaqiyatu la ya'lamun. Bàbá tó ṣe ń gbé ń bẹ láyé, Ọlọ́run ọba sì ní pé kó ní nǹkan díẹ̀, ó wá ṣa ọmọ nǹkan lẹ́sà ń gbé eléyìí báyìí, gbogbo bí táwọn bí yẹn wà ló jẹ́ kọ́mọ náà mọ̀, àwọn yòókù ńkọ́? Òun nìkan kọ́ lọ́mọ tàbí àwọn yòókù ńkọ́? Àwọn nǹkan wọ̀nyí yóò padà di rògbòdìyàn lẹ́yìn ìgbà tá a bá sí ma. Ẹ̀rí nítorí pé ó bá yá, ẹni tá à ń fi àwọn nǹkan fi hàn ń ṣẹlẹ̀ inú mọ̀lábí púpọ̀ lọ́dọ̀ aláṣẹ o.
Ọmọ tá à ń fi nǹkan hàn pé ilẹ̀ báyìí tiwa ni, ilẹ̀ báyìí ti bàbá ni, ilẹ̀ báyìí, òun nìkan ló mọ̀, díẹ̀ kan làwọn yòókù mọ̀. Àṣetáwọn ni ó mọ̀ gbé sílẹ̀ mí pé nà àwọn yòókù òkú mọ̀, ó bá ta wọn ní mọ̀, wọn sì ní mọ̀ lóòótọ́. Àìmọye ilẹ̀ tán ti tà bẹ́ẹ̀, àìmọye nǹkan tó jẹ́ pé ẹ̀tọ́ gbogbo èèyàn ni táwọn apá kan wọ́n ti kó wọn jẹ. Ẹ̀rí wọ́n gbàgbé pé innal ladhina ya'kuluna amwalal yatama dhulman innama ya'kuluna fi butunihim nara. Gbogbo ẹni tó bá ti ń jowó ọmọ òun kàn ní tàbùsí, ihun tó yẹ, ihun tó jẹ́ nǹkan èèyàn púpọ̀ táwọn kan wá mú tí wọ́n gbà wọn náà ń jẹ, iná ni wọ́n ń jẹ sínú o. Inú ẹ̀ bákan náà, tàhírù kismati àtẹ̀ríkà, ká má tètè pín ogún, ìbẹ́nu nǹkan tó ṣe ń gbé ìmọ̀ ń jẹ́ kí àbòsí wo ogún pínpín. Fatamdil ashhur wasanawat watarikatu lam tuksam. Àìmọye oṣù, àìmọye ọdún, ilé ó wà bẹ́ẹ̀, kódà ilé mi, ilẹ̀ mi wọ́n ti gbàgbé ẹ̀ nítorí pé wọ́n pín, àwọn èèyàn kan ní òkun àyípadà. Tó sì jẹ́ wípé kọ̀dù yóò jáde kùsàr ya'ishuna fuqara, àwọn ọmọ mi ò wá mẹ́ tó ṣe ń gbé wọn tí ìdàgbà, tó ṣe ń gbé ìyá ò mọ jẹ wọn àti ìyá tó bí wọn, tó sì jẹ́ ń pọ́ ọmọ bàbá náà làwọn náà, àwọn máa jìyà, àwọn kan máa gbádùn, wọn á sọ pé àwọn ò ní pín ogún, wọn máa wà bẹ́ẹ̀ títí títí títí, àwọn eléyìí wọn á mú kùn sínú ìyà. Ẹ̀ṣẹ̀ ni o, àbòsí ni o. Wa dhulmu dhulmatun yawmal Qiyamah. Inú ẹ̀ bákan náà, andamu adlil wasiyi ala tarikati fi kismatiha bayna alwaratha. Ẹni tí a gbé àṣẹ fún, tí bàbá gbé gbogbo ohun ní fún, administrateur de bien la mọ́ sábà sọ lọ́dọ̀ wa ń bí. Àmọ́ ń ṣe mí tó ṣe ń gbé inú àwọn ọmọ bàbá náà ni wọ́n yàn, òmíì inú àwọn mọ̀lẹ́bí náà yàn, àbúrò bàbá kàbẹ́gbọ́n bàbá kàbí bẹ́ẹ̀ kan yàn ìyàwó ọ̀kan náà àwọn ìyàwó ń gbé kó jẹ́ administrateur de bien. Ẹni tí wáyé ń pé gbogbo ohun nínà ń bẹ lọ́yẹ̀ tó ń gbóhùn ló gbọdọ̀ ṣeré ẹ̀ bọ́n ṣe pín gbà, kò ní ṣe déédéé láàrin àwọn tí wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ gbógun. Ẹ̀rí èyí yóò wá fà tó ṣe ń gbé ìjà gbọ́nmi sí omi òtó yóò máa ṣẹlẹ̀, wọ́n máa sára wọn lóògùn, wọ́n máa rán ayákìlà síra wọn, ọlá ń pé kíni, àìṣedéédéé. Inú ẹ̀ bákan náà, andamu ìlànì miqdari tarikati lil waratha. Inú àwọn nǹkan tí ń fa wàhálà, tí ń fa rògbòdìyàn àbòsí nínú ogún pínpín lónìí, òun náà ni wípé kí làwọn nǹkan tí òkú náà fi sílẹ̀ gan. Èèyàn wà tó ń gbé ń bẹ lẹ́ni tí ń ṣàmúdi ń ṣàárẹ̀ lọ́wọ́, tí ń rí owó lọ́dọ̀ ẹ̀. Kódà nínú ìgbà tí ń ṣàárẹ̀ náà, ó lọ bank, ó lọ gbé gbogbo owó ẹ̀ gẹ́gẹ́ bíi dẹ̀ mílíọ̀nù ló kó dé, ó kú bù ṣe, wọ́n rí 100 000 nínú ilé náà. Tí báwọn èèyàn gan náà wà pẹ̀lú ẹ̀mẹ́? Ẹ jẹ́ ká ṣọ́ra o. Ẹ̀rí, ẹ jẹ́ ká ṣọ́ra o. Ọlọ́run bó fi Islam yóò fi yé wa o. Ká má jẹ́ kí àwọn èèyàn mọ déédéé ohun tí òkú fi sílẹ̀ táwọn èèyàn fẹ́ jogún, ká lè fún gbogbo ẹnì kọ̀ọ̀kan ní ohun tó tọ́ sí i. Ẹ̀rí, yóò di wípé a nira wa nú, ìbáṣepọ̀ ọmọ ìyá kò ní dùn mọ́, ìbáṣepọ̀ ọmọ bàbá yóò dàrú, yóò di pé ṣe tiẹ̀ lọ́tọ̀ kì í ṣe tèmi lọ́tọ̀. Gbogbo ohun tó bá jẹ́ ogún, béèyàn kan bá mu tó ṣe ń gbé ń jẹ́ ń jẹ tàbòsí, olú ẹ̀ kì í nábọ̀ rẹ̀. Tọ́lọ́wọ́n ọba ò bá ní pé kó gùn lẹ́mìí, ọba ò bá ní pé kó gùn lẹ́mìí, tó ṣe ń pé inú owó yẹn tó ṣe ń pé ẹ̀tọ́ èèyàn púpọ̀ ni, òun wá fi ń tọ́ àwọn ọmọ ẹ̀. Báwọn ọmọ náà bá ṣàṣeyọrí pé wọ́n kàwé ó yanjú, ìwé náà yí padà wúlò fún wọn. Ẹ wò ó gẹ́gẹ́ bí mo ṣe sọ yẹn, ẹ rí i pé bó ṣe máa ń ṣe ẹnu àwùjọ nìyẹn. Ẹ rí ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, mina dhulmi wal jur isqatu haqqi ahdi alwarathati aw ba'diha. Inú àwọn àbòsí náà ní pé ẹ̀tọ́ kan tó.
Tó ṣe ń gbé àwọn apá kan nú àwọn wárátà, àwọn tó fẹ́ jogún inú ẹ̀tọ́ wọn, ká má fún wọn ní ẹ̀tọ́ náà. Inú àwọn àbòsí tó gógó tí máa ń ṣẹlẹ̀ láwùjọ ni. Ẹ̀rí mò ń ka àyà kan láti gbà Islam sọ pé ha innal ladhina ya'kuluna amwalal yatama dhulman innama ya'kuluna fi butunihim nara wa sayaslawna sa'ira. Gbogbo àwọn ẹni tó ṣe ń gbé wọn máa ń jowó àwọn àní àwọn ẹni tó fẹ́ jogún àwọn ọmọ òrukàn ní tàbòsí, iná ni wọ́n ń jẹ o, wọ́n sì wọnà sa'ir. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith kan tí Abu Hurairah gbà fún wa, Ànábì ní gbogbo ẹni tó bá ṣe wípé máa ń ṣàbòsí tí ń jẹ́wọ́ ọmọ òrukàn, ń dínkù nínú ẹni. Ẹ̀rí kàbí owó àwọn obìnrin tí òkú fi sílẹ̀, àwọn ìyàwó tó fi sílẹ̀, ń jagbà lọ́nà àbòsí ni. Ànábì ní òun ó lè koko mọ́ ẹni nì, òun ó lè koko mọ́, òun ó sì máa gbógun tì. Ẹ̀rí òun ó gbógun tì débi pé yóò rí ìpọ́njú tòun Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, inú àwọn nǹkan tó ṣe ń gbé àbòsí ni nínú ogun, mina dhulm al-muntashir bayna al-muslimina hirmanu al-mar'ati min al-mirath li khususiyati ar-rijal. Ká má fún àwọn obìnrin ní ẹ̀tọ́ wọn ní lákòókò. A rí nínú àwọn àsọ́lẹ̀ táwọn bàbá mi máa ń sọ, ó tún wà sáídà tí ìdìsí yẹn gbé tún ṣẹlẹ̀ tí ìdìsí táwọn ẹlòmíì tún lò ń gbé náà, obìnrin ilé ọkọ ẹ̀ ní máa ń gbé. Wọ́n á sọ pé tó ń gbóbìnrin ilé ọkọ ẹ̀ ní máa ń gbé ní inú ogún bàbá ẹ̀ àgbọ̀dọ̀ fún kankan mẹ́. Ẹ̀ṣẹ̀ ni o, àbòsí tó tóbi ni o. Bẹ́ẹ̀ kọ́ ni Islam sọ o, bẹ́ẹ̀ kọ́ ni Islam sọ. Ihun tí Islam sọ fún wa ni pé lè rijali nasibu mimma taraka alwalidani wal akrabun walin nisa'i nasibu mimma taraka alwalidani wal akrabun mimma qalla minhu aw kathur nasiba mafruda. Ọkùnrin ní ìpín rẹ̀ tá gbọ́dọ̀ fún nínú ogún, bẹ́ẹ̀ ni obìnrin pàápàá ó ní ìpín rẹ̀ tí a gbọ́dọ̀ fún nínú ogún. Àwọn ìpín yìí ọ̀ràn yẹn ni a gbọ́dọ̀ gbé tẹnì kọ̀ọ̀kan fún. Tá bá pín ilẹ̀, ká pín tóbìnrin fún, ká pín tọkùnrin fún. Àmọ́ ká sọ pé náà ọmọbìnrin ilé ọkọ ní lọ kàbí ilé ọkọ ẹ̀ ló ti wà, ká máa pín nǹkan kan fún, àbòsí ni o, àbòsí tó tóbi ni o. Ọlọ́run bá kójọ kókó a máa ṣe o. Inú ẹ̀ ọba adẹ́dà tún sọ fún wa, ó ní wa atul yatama amwalahum. Ìhùn ní táwọn òkú fi sílẹ̀ fáwọn ọmọ wọn, ẹ dá lé wọn lọ́wọ́. Ẹ má da dúdú pọ̀ mọ́ ṣàpà, ẹ má fi nǹkan àní ìhun tó da, ẹ má pò ó pọ̀ mọ́ ohun tó burú. Ẹ má kó owó àwọn ọmọ òrukàn kẹ pápọ̀ mọ́wọ́ yín kẹ má na nínà bùtùlù. Islam ní pé àbòsí tó tóbi ni. Inú àbòsí tí ń bẹ nínú ogún, inna mina dhulmi fi masail mirath anna ba'd al-aba yahibu li ba'di abna'ihi duna ba'd. Òun náà ní kárí pé a fún àwọn apá kan nínú àwọn ọmọ wa, kàbí ká mú ọmọ wa kan ká fún láwọn ẹ̀bùn kan tá a sì fún àwọn ọmọ tó kù. Àbòsí ni o. Ẹ̀rí gẹ́gẹ́ bí hadith kan tí Nu'man bun Bashir tí ó sọ fún wa ń gbé bàbá tó ń fún un ní ẹ̀bùn, Àtọ́ni abi àtúnyà, òun wá lọ báyà tó òun fi hàn ya. Ìyá ní pé la ardo hatta tashhadu rasulullahi sallallahu alaihi wasallam. Ìní gbà ń pé kí yẹn kó kíní yẹn kí ẹ̀bùn yẹn, ìní gbà ń pé tiẹ̀ ni títí dìgbà tá fi ń gbà náà bí jẹ́rìí sí. Ẹ̀rí ìyá wa sọ fọ́mọ ń pé kó lọ sọ fún kí bàbá ẹ̀ mú lọ́dọ̀ ànábì ń pé òun fún ní nǹkan báyìí. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbàtí bàbá náà mú débẹ̀, ànábì sọ pé ṣo ní àwọn ọmọ mi yàtọ̀ sí ọmọ yìí? Ó ní bẹ́ẹ̀ ni. Ihun tó fún ọmọ yìí, ẹ̀bùn tó fún ọmọ yìí, ṣé gbogbo àwọn ọmọ náà ló fún kárí bẹ́ẹ̀ ni? Ó ní rárá, eléyìí náà ni mo fún. Ànábì sọ fún pé fattakullaha wa'dilu baina awladikum. Ẹ̀yin èèyàn, ẹ páyà Ọlọ́run o, kẹsì máa ṣe déédéé láàrin àwọn ọmọ yín nínú ẹ̀bùn tẹ́ fẹ́ máa fún wọn. A ní pé ọmọkùnrin yìí nígbà tó Nu'man bin Bashir, bàbá náà gba kí náà padà lọ́wọ́ ẹ̀ kó má bàa di ìbálẹ́jọ́ aburú fún àwa tó ṣe ń gbé àti wá ralẹ̀ agbóhùkọ àwọn ọmọ kan sí kàbí agbóhùkọ ìyàwó kan sí tá a sì fáwọn ìyàwó tó kù. Báwo la fẹ́ ṣe ra gbà o níwájú Ọlọ́run? Báwo la fẹ́ yanjú ara wa gbà? Ẹ̀rí ànábì ni ò sí ń bẹ̀ lísìn tó lè ya ìbàjẹ́ yàtọ̀ sí ohun tó da fún wa lísìn o, a sì ń gbọ́, a sì fẹ́ tẹ̀lé. Ẹ̀rí Islam sọ fún wọn pé inna hunaka ba'dal warasa mimman awsa Allahu alayhi yaqumu bidaqti ala baqiyati alwaratha. Ibi à ń lọ ládé yìí, ń bẹ nínú àwọn ẹni tó ṣe wípé wọ́n fẹ́ jogún, tó ṣe wípé àwọn fẹ́ máa ṣe pression lérí àwọn àbúrò wọn kàbáwọn ẹ̀gbọ́n wọn tó kù. Ọlọ́run bá fáwọn lówó, wọn ní owó, wọn ní ọlá. Ogún tí bàbá fi sílẹ̀ kò jẹ́ nǹkan kan máa nínà ń pẹ́ ẹ jẹ́ ká gbélé náà ká fi ṣe mọ́ṣáláṣí, tàbí ilé náà ẹ jẹ́ ká fọ́ ká fi ṣe ilé kéwù ká fọ́ làlàlàlàlà. Ẹ̀rí bitanazuli an nasibihim bihujjati iqamati awqaf aw taqdimu sadaqati an muwarisihim. Ń pẹ́ taba ṣe lìsìn ládé ọmọ bá bàbá wa, ẹ̀yin lẹ kọ́lé àwọn tó wọn ò nílé láà, kìí ṣe bẹ́ẹ̀. Ẹ négocier pẹ̀lú wọn ni. Ẹ̀rí ẹ négocier pẹ̀lú wọn. La yajuzu hadha fil Islam bal huwa mina dhulm, àbòsí ni. Kódà tí ìmáàmù tẹ́fẹ́ gbé fún pa tó ń gbé àwọn èèyàn káàmẹ́ tó ń gbé dèmínì ni wọ́n ní nǹkan tí wọ́n jẹ, wọ́n rí lé sùn, tẹ́ bá gbé wẹ̀ fún kò gbọ́dọ̀ gbá lọ́wọ́ yín. Tó bá jẹ́ ní tó ń gbé ń ṣètò Ọlọ́run lóòótọ́, kò gbọ́dọ̀ gbá. Nítorí wọ́n mọ̀ pé àwọn tó nẹ́tọ̀ọ́ sí àwọn ẹlẹ́tọ̀ọ́ náà ń bẹ níbẹ̀. Ihu sàrà bẹ́ẹ̀, báwo la ń fẹ́ gbé kó bá bàbá wa gbà? Azala yajuz. A lè ṣe pression, ká ṣe dọ́kútù, ká tì wọ́n gbọ̀ngbọ̀n pé a gbọ́dọ̀ ṣe náà ni ládé ó bá bàbá wa. Ìwé yìí tá a máa ń ṣe, tá a máa ń sọ pé a fẹ́ ṣe sàrà 10 ans, sàrà 20 ans fáwọn òkú, àwọn tí ò lówó tí wọ́n tí ì rí jẹ, a tún wá jàn wọ́n ní páńpẹ́ túláàsì ẹ gbọ́dọ̀ fowó yín sí nítorí kíni. Ẹ̀rí Islam sọ pé hadha la yajuz bal huwa mina dhulm, kò nẹ́tọ̀ọ́, àbòsí tó fojú hàn ni tí mùsùlùmí ò gbọdọ̀ bá wọn nípìn nínú ẹ̀. Ẹ̀rí nítorí pé elmuwarith, ẹni tẹ́ ń jogún, bàbá tẹ́ ń jogún kàbí ìyá tí ẹ̀ ń jogún, ó mọ ẹ tó bá ṣe ń gbóhùn náà pápá irúfẹ́ nǹkan tẹ́ ṣe ń gbé à ẹ jẹ́ ká fi lé lẹ́ńlẹ̀ fáwọn èèyàn kan fi ṣe kínní, kan fi ṣe gbá, kan fi ṣe àwọ, kan fi ṣe mọ́sáàsì, kan fi tó bá wù ni, tó bá ń gbé owó ẹ̀ wù ó wù bàbá yín kó tó kó láyé, òun náà ti ṣe kó tó kó, òun náà ti ṣe. Tó bá ṣe ń pọ́ mọ̀ kan ló dìde lísìn, ó kọ́ mọ́sáàsì gbé ládẹ́ kó mọ bá bàbá mi, nǹkan ọ̀tọ̀ ni. Àmọ́ tó bá jẹ́ ihun gbogbo èèyàn, èyí sọ pé nọ̀nọ̀nà láyé Títí dìgbà tẹ́ fi negotiate pẹ̀lú àwọn onítọ̀hún tí gbogbo wọn fi ṣe ẹ wà unanime lérí ẹ̀, gbogbo wọn yẹ jọ panupọ̀ sí lérí ẹ̀. Tẹ́ ẹ bá ti panupọ̀ sí, ẹ rí sàrà kan ṣe fókun yín. Àbòsí ni. Tó bá ṣe wípé òun náà bá máa ń pé kí ni ìhùn yẹn da ni, yóò ti ṣe nǹkan kó tó kó láyé, kò ní fílẹ̀ fún yín. Nítorí ẹ̀, Ọlọ́run kò fi Islam kò fi yé wa o. Ẹ jẹ́ ká páyọ̀ Ọlọ́run ọba yín mùsùlùmí, ká páyọ̀ Ọlọ́run, ká máa ṣe dáadáa fún yàn kan yàtọ̀ sí yàn kan nínú ogún, ká máa lọ ogún lára, ká máa pín lásìkò, káwọn nǹkan kan máa jàǹfààní ju yàn kan lọ. Gbogbo àbòsí ni tí ó yẹ ká bá mùsùlùmí mẹ́. Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni àìpé méjì àfi bẹ́ẹ̀, agbára rẹ̀ tó fi gbé sánmà dúró ní òfin àfi bẹ́ẹ̀. Gbogbo ilé tí wọ́n ṣe déédéé níbi ogún, tí ilé náà ń dàrú, wọlá títóbi ẹ mọ́sàbá tún ilé náà tó tó bá tó fún wa. Àwọn tí wọ́n bà á jẹ́ náà, Ọlọ́run ẹ̀mí tán fi tún ṣe, Ọlọ́run sábà fún wọn lẹ́mìí náà. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Ilé tí òun náà ò tí ì dàrú, àmọ́ tó àlẹ́ yìí ń pòun náà ó fẹ́ dàrú, tó ń gbé tán bá ṣe yóò padà dàrú náà ni. Ọlọ́run mọ́sà jẹ́ kí Islam sàn kó wọnú gbèsè ayé wọn. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Mo fàsìkò náà mo fi kí àwọn bàbá wa tí wọ́n ṣe agbátẹrù ètò náà, àwọn bàbá wa Abdulrazak, àwọn bàbá wa Musa, àwọn bàbá wa Yakub àti àwọn ẹ̀gbọ́n àtàbúrò wọn. Ọlọ́run jọ̀ọ́ mọ́sà bá alákèésí wọn, kó bá alákèésí wọn, mọ́ ṣe wọn lówó lówó àná. Ọlá ìpè méjì Ọlọ́run. Àwọn bàbá wọn dákọ̀, Ọlọ́run mọ́sà bá foríjì wọn, àwọn ìyá wọn, Ọlọ́run kó foríjì wọn. Ọlá ìpè méjì Ọlọ́run. Àwa náà táwa ń bẹ tí à ń gbóhùn sáfẹ́fẹ́, dákọ̀ Ọlọ́run ọba, ọlọ́mọ ti pa wá lé sí òun, mọ́ ti pa wá lé sí òun, máa sọ gbòòrò kan wa níṣẹ́. Ọlá ìpè méjì Ọlọ́run, la ilaha illallah. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر.